Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, Saheed Òṣùpá matter and the Portable. Yes, we thank God it's resolved. But there's one man now. Tí n bá rántí orúkọ man yẹn, ẹ jẹ́ kí n try láti Google ẹ̀. Mo máa try láti bring out because that man, to me, tí Saheed Òṣùpá bá arrest owó èèyàn bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n á ní Saheed Òṣùpá tún ti bẹ̀rẹ̀. Let us be sincere to ourselves. There are some things táwọn èèyàn ò ní gbà. Kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá rí ni èèyàn máa sọ. Man yìí, wọ́n máa ń pè ní Falẹ́yìmú, bóyá Falẹ́yìmú ni àbí I don't know, I can't pronounce his name very well. To me, I heard what he's saying and I was like, ṣé torí pé a ní freedom of speech ló fà á táwọn kan máa ríran sẹ́ni tí ò wá sọ́dọ̀ ẹ̀ pé kò ṣàlàyé nǹkan kan fóun tó jẹ tí wọ́n máa sọ? Tó bá tiẹ̀ fẹ́ advice ẹ̀, fine, o lè advice ẹ̀, but nǹkan tí ẹ̀ jọ sọ papọ̀, torí màánù Falẹ́yìmú yìí á jẹ́ máa sọ̀rọ̀ wípé nǹkan tó affect Saheed Òṣùpá tí Saheed Òṣùpá fi ń tóbi òun ni pé Saheed Òṣùpá ti gbé nǹkan síkù. Ẹjọ́ ṣóhun àti Saheed Òṣùpá, ṣé wọ́n jọ jókòó, wọ́n jọ sọ̀rọ̀, àbí òun ló gbé kinní yẹn síkù? Náà tí Saheed Òṣùpá bá wá gbé ẹni tó gbé lọ lẹ́jọ́ àbí tó fọlọ́pàá gbé, mo wà sure ṣe pé ṣé yá ó kàn máa blame ara ẹ̀ náà ni, because this same person tí mò ń sọ ìbàbá Mr. Falẹ́yìmú yìí, àbí kí ló ń pè, tẹ́ bá rí bó ṣe ń brag ní time election ní 2023 wípé Tinubu kẹ̀, Tinubu ò lè wọlé láyéláyé, àpé tí Tinubu bá wọlé, òun á fi iṣẹ́ prophet tóun ṣe ilẹ̀, ó má yìí ṣiṣẹ́ prophet ẹ̀. And that is why mo máa ń sọ fáwọn èèyàn, this is not about a prophecy. No, you need to understand who you are. Kò ẹlòmíì máa kàn wà á ní problem kan àbí kejì, kò ní jókòó, kò ní ronú pé problem tí mo ní, ṣé mi ni mo èmi, because if you don't blame yourself, then who do you want to blame? First, sit down and know that ṣé problem tí mò ń fèsì yìí, ṣé mo pẹ̀lú ẹni tó contribute sí? Yes, àwọn tó wà ń sọ̀rọ̀ adìrẹ náà lè contribute. Do you contribute to it? Because àwọn tó wà ń sọ̀rọ̀ adìrẹ, tó bá fún wọn ní space, tó bá pọ̀ wọn ní problem ẹ, then ìwọ náà ní problem yẹn, torí pé ò fún wọn ní space. Tó bá fún wọn ní space, ò ní wà nínú problem yẹn. Now, orú man Falẹ́yìmú yìí sìn tó ń sọ pé Tinubu ò ní wọlé láéláé, tó bá wọlé, òun máa fi prophet, òun máa fi iṣẹ́ prophet òun ṣe ilẹ̀ ẹjọ́ tó ti filẹ̀. Ó tún wá sọ nǹkan tó jẹ́ nǹkan tí òun wà Saheed Òṣùpá òjò jókòó tẹ̀ ẹ̀jọ́ sọ, ó tún wá ní gut láti sọ statement ẹ̀. Ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ yẹ ká kọ́kọ́ gbọ́, ká gbọ́ statement tó sọ yẹn.
Lò tó ń ṣe fún ó lè má mọ̀.
Ìyẹn Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ ẹ, òun ló jẹ́ kó ń fẹ̀, òun ló affect Barrister náà. Àájò tó ń gbé mì, òkìkí tó ń wá, òun ló jẹ́ kó ń tóbi. Ẹ sọ fún ẹni wòlíì Fálẹ́mi ló sọ bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn, èèyàn ọ̀parọ́ mọ́ o.
Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín, máàlù yìí, it's just because irú àwọn Saheed Òṣùpá yẹn, ẹ̀rọ kó nǹkan tó ṣẹ̀ṣẹ̀ láàrin wọn àti Portable ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ní kó tún gbélé wọn ní àti Saheed Òṣùpá pọ̀, ṣèbí celebrity ni ẹ, ṣèbọ́lá òun ló ní gbogbo wà popular, káàmì èèyàn máa sọ̀rọ̀ ẹ. That is it. But àwọn kan wà tí wọn ò ní jẹ́ kí tí wọn tó jẹ́ pé wọn ló máa fa wàhálà, ló máa wá wàhálà. Irú ọ̀rọ̀ yóò yẹ kó sọ́ǹtà. Tó bá tiẹ̀ rírú ẹ̀ tó jẹ́ mọ́ pé o lè help ẹ̀, look for his number and call him direct. Why coming online and be saying all these jargons? And that is the reason why gbogbo àwọn tó bá ti jẹ́ prophet báyìí tí wọ́n ti ń sọ àwọn jargons báyìí, I don't believe them. And most of them, wọ́n máa ń wà lucky ìgbà mi tó yẹ pé wọ́n á sọ̀rọ̀ kan, á bọ́ sí time yẹn, ẹ believe pé nǹkan tó sọ ó real. Kò real, because everybody ló nígbà tàkókò ẹ̀.
Kò jẹ́ sí prophet, kò jẹ́ sí star celebrity tí màní yóò kí ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò tí ì sí. Ó ti sọ̀rọ̀ nípa Pasuma, ó sọ̀rọ̀ nípa Saheed Òṣùpá, ó sọ̀rọ̀ nípa Barrister, ó sọ̀rọ̀ nípa Kollington, ó sọ̀rọ̀ nípa Portable, ó ti sọ̀rọ̀ nípa Tọ́pẹ́ Àlàbí. Kò tí ì sí celebrity náà tó sọ̀rọ̀ nípa ẹ̀ tó lóun ò mọ̀ gbèsè ayé wọn. And still yet, ẹni tó mọ gbogbo eléyìí, tó mọ àṣírí gbogbo ayé yìí, àṣírí àwọn èèyàn, ẹni kóun tú di titi ẹ̀ wò, báwo ló ṣe wà? Báwo ló ṣe wà? But àwọn kan wà tó máa kú lélẹ́, tó máa pè é, because everything has come to me, everything has come. So I won't say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Ẹja mojo ṣẹlú dùn yín ni. Ẹja mojo, ṣé mo ní kẹ́ dákẹ́? Ẹja mojo.
Ẹja mojo.
Àlè yálà yà yìí.
Ẹja mojo. Ẹja mojo. Ẹja mojo.
Gẹ́lẹ́bẹ́dẹ́ márùn-ún òṣùpàdé àlóyìn lòun. Ẹja mojo. Ẹja
mojo. Ẹja mojo.
Ẹja mojo.
Ẹja mojo.
Ìgbà tó dé lálóyò magomago kankan ó sì ń bẹ̀. Ta ló bínú? Yébà.
Ta ló bínú?
Wúdè para.
Ta ló bínú?
Yébà.
Ta ló bínú?
Ta ló crumble?
Ta ló bínú?
Ta ló mọ́mọ́?
Ta ló bínú?
Ta ló black?
Ta ló bínú?
Yébà.
Ta ló bínú?
Ta ló sọ gibberish?
Ta ló bínú?
Yébà.
Ta ló bínú?
Ta ló mọ́mọ́?
Ta ló bínú?
Yébà.
Ta ló bínú?
Wúdè para.
Ta ló bínú?
Ẹjọ.
Ta ló bínú?
Bínú bínú ma bínú.
Ta ló bínú? Ta ló bínú?
Ẹ̀gàn pé kó ìbádùn.
Ta ló bínú? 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 Ta ló bínú?
Ẹni dúró ẹni retí ẹni jòkó ẹ mọ́kàn balẹ̀.
Gudugbà jábọ́.
Yébà.
Gudugbà jábọ́.
Ẹnu ọmọkàn balẹ̀.
Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́.
Ṣíkà mọ́kàn balẹ̀ o.
Gudugbà jábọ́. Gudugbà jábọ́.
Ẹsẹ̀ bẹ́ẹ̀.
Gudugbà jábọ́.
Ẹsẹ̀ tí máa mọ́kàn.
Gudugbà jábọ́. Gudugbà jábọ́.
Ẹjọ́.
Gudugbà jábọ́. Gudugbà jábọ́.
Ẹni dúró ẹni retí ẹni jòkó ẹ mọ́.
Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́. Gudugbà jábọ́.
Ìgbà tó dé lálóyò magomago kankan ó sì bẹ̀.
Ta ló bínú? Ta ló bínú? Ta ló bínú?
Yébà yébà.
Ta ló bínú?
Òṣùpá dé o.
Òde tán, òde tán, òde tán, òde tán.
Òde o.
Ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí.
Ó ládùn.
Oyin mọ́mọ́, oyin mọ́mọ́, Tuntun ní, tuntun ní, Kẹlẹ́lẹ́, kẹlẹ́lẹ́, kẹlẹ́lẹ́.
Lámbà. Abbas. Bọ́sẹ̀ ló dáadáa náà ṣe kàn dúdú wọn ní bolo dà wọ́n látò. Ṣàìdán bí àwa ò lè gbórí aládùn ká má jò ṣàìdán
bí.
Gbórí aládùn ká máa jò Ṣàìdán bí. Òṣùpá kọrin ọgbọ́n ó lálùjọ òdáṣà ọlẹ́fẹ̀ lọ́wọ́ gan. Gbogbo eré lóṣùpá Sáyídì ẹ máa ń ṣe gbogbo eré. Ìyàwó Òṣùpá. Àló kọrin ọgbọ́n ó lálùjọ òdáṣà ọlẹ́fẹ̀ lọ́wọ́ gan. Gbogbo eré lóṣùpá Sáyídì ẹ máa ń ṣe gbogbo eré. Orin wá mìíràn gidi, obìnrin gidi, tùpá fújì mi tún lè. Gbogbo ojó àwọn sọ́mọ́ fújì mi fi jó gbogbo ojó. Àlọ́rin wá mìíràn gidi, obìnrin gidi, tùpá fújì mi tún lè. Gbogbo ojó àwọn sọ́mọ́ fújì mi fi jó gbogbo ojó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.